The best, baby. Yeah, ọmọ tó fẹ́ bí Tolúṣẹ́gun Ọbásanjọ́.
Àwọn kan dé, àwọn kan dé, dem say they are from AAU. Àwọn kan dé, àwọn kan dé, dem say they are from OAU. Àwọn kan dé, àwọn kan dé, dem say they graduate from the USU. Àwọn kan dé, àwọn kan dé, dem say they graduate from next to here.
Adékúnlé, Adékúnlé, I'm from Ajashinko. Adékúnlé, Adékúnlé, I rep Ajashinko lọ́jọ́kọjọ́. Adékúnlé, Adékúnlé, I'm from Ajashinko. Adékúnlé, Adékúnlé, I rep Ajashinko lọ́jọ́kọjọ́.
Ajáṣin Remire, ta ló fẹ́ gbóná wojú wa kẹta lọ bìrè? Títí bá ti ní pé mi ní best, mi ò sọ̀rọ̀ drink. Ẹni tó bá ní rọ́ ni mo paṣẹ lóko ẹ̀ máa shrink. Ẹni orin tẹ́mi bá ti kọ́ ló gbọ́dọ̀ bálùdé. Torógo mi ṣáná àfi bí tìró ojú lálùdé. Èmi mọ̀ ní MP3 of Ajáṣin. I'm sitting on the throne in my zone, ta ló fẹ́ bash in? Àwọn fo want to climb my fence, they want fo, àwọn low fo, ṣòfò fo, fòmọ́ fo. They want to catch Ajáṣin, wọ́n ti mọ́ fo. If Ajáṣin no be pursue me, wetin I wan run for? The first thing, we are the best thing, interesting. The next thing, they be vexing, the testing. Ẹni tó bá fẹ́ rajọ lórí gbà kò ní the testing. Adékúnlé Ajáṣin ni mo rep for this west thing.
Adékúnlé, Adékúnlé, I'm from Ajashinko. Adékúnlé, Adékúnlé, I rep Ajashinko lọ́jọ́kọjọ́. Adékúnlé, Adékúnlé, I'm from Ajashinko. Adékúnlé, Adékúnlé, I rep Ajashinko lọ́jọ́kọjọ́.
Ẹ jọ̀wọ́, ẹ má bínú sister, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín mà. Tó bá ti dọ́wọ́ 12 yẹn, ẹ̀yìn ẹ lọ bẹ̀ ní mà. Níbi táwọn tèmi ti náwó gan punish poverty. Tó bá fẹ́ rí wọn dáadáa, ìwọ ṣáàdúró da 130. Mo ráwọn kan gbójúlé, mo tún ráwọn kan farati. Ṣára sáwọn olóṣòmi tó yapa tí adé farati. Shout out to everybody wey be Àjáṣìyàn. Àwọn tèmi ló dàgbòrò rúbi family Kardashian. Ó láwọn tèmi máa yí ní tipa ti ju lámbà. Toró wọn náà fi wẹ̀ tí wọ́n fi yàgbẹ́ tí wọ́n fi sábà. Táwọn Àjáṣàn bá áńdùwẹ̀ wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣára sáwọn tèmi ní mẹ́dúnlẹ̀ tó fi dé sẹ̀lẹ̀.
Adékúnlé, Adékúnlé, I'm from Ajashinko. Adékúnlé, Adékúnlé, I rep Ajashinko lọ́jọ́kọjọ́. Adékúnlé, Adékúnlé, I'm from Ajashinko. Adékúnlé, Adékúnlé, I rep Ajashinko lọ́jọ́kọjọ́. Adékúnlé, Adékúnlé, I'm from Ajashinko. Adékúnlé, Adékúnlé, I rep Ajashinko lọ́jọ́kọjọ́.
Shout out to everybody wey be Àjáṣìyàn. Àwọn tèmi ló dàgbòrò rúbi family Kardashian. I'm from Adékúnlé, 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 ìyẹn Ajáṣin.
I'm on a junction, let them know, say. I'm on a junction, let them know, say.